Ogun State látàárọ̀ àníná láti jẹta láti wà ń lù kò síná títí ò dáa.
Gbogbo táwọn aráàlú òyìnbó bá wálé, torí ọ̀nà yìí, a máa ń mú extra oògùn dání ni.
Títì ìlú ò dáa, à ń bọ̀ báyìí, títì ò dáa, gbogbo ìlú rí jẹ́gẹ́jẹ́gẹ́ pẹ̀lú títì.
The roads are really bad. No doubt about that. It's really, really bad.
Kọ́ má jẹ́ kó jẹ́ pé ojúde ọba ojúde ọba nìkan ni gómìnà fẹ́ wá bá wa ṣe.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, títí gbogbo Ìjẹ̀bú, títí Ogun State, ó ní ìdàtúnṣe. A mọ̀ pé ń gbìyànjú, ẹ tún bàbá wa sapá. Gbogbo táwọn aráàlú òyìnbó bá wálé, torí ọ̀nà yìí, a máa ń mú extra oògùn dání ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, apá ò ní kú yín o, a máa jú yín ṣe lágbára Ọlọ́run. Gbogbo ntẹ́yìn náà bá ń dáwọ́lé àti ìdílé yín àti gbogbo iṣẹ́ yín, a máa yọrí sí dáadáa lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútọ́nà yìí. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń bá ó máa àti sọ̀rọ̀ ńgbà míì wípé ọmọ Nàìjíríà ni wá, ó máa ń rí bákan lára wa, ṣùgbọ́n Ọlọ́run á túbọ̀ bá wa fún yín ní okun àtagbára tẹ túbọ̀ bá wa fi ṣe. Àwọn ọ̀nà kan wà tó jẹ́ wípé tá a bá wọnú ẹ̀ báyìí, a máa dáǹsì dé títí la máa fi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dópin ni. Kò ń ṣe jẹ́ pé wọ́n ń lùlù fún wa o, kò ń ṣe jẹ́ pé wọ́n ń lùlù fún wa. Bọ́nà ṣe rí ni bá ṣe máa ṣe rè so ẹ bá wa mójútó.
Títí ọ̀nà Ìjẹ̀bú láti Èkó sí Ìṣàgámù sí Ìjẹ̀bú Òde kò dáa rárá. A dẹ̀ fẹ́ kí governor kó bá wa tún ṣe.
Títì ìlú ò dáa, à ń bọ̀ báyìí, títì ò dáa, gbogbo ìlú rí jẹ́gẹ́jẹ́gẹ́ pẹ̀lú títì. Wọ́n ti wá títì ọ̀nà Èkó yẹn kó bá wa rí sí i. Ṣàgámù way yẹn, Ọlọ́run kó ṣàánú, kó bá wa rí sí i.
Ṣùgbọ́n à ń fi àsìkò yìí bẹ àwọn gómìnà wa kán túbọ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún, Ọlọ́run á fún wọn ṣe, kán túbọ̀ bá wa jáwọ́ sí gbogbo àwọn irinṣẹ́ wa níjẹ̀bú Òde, which is gbogbo àwọn títì wa tó ní potholes, kán túbọ̀ gbìyànjú sí i.
Ṣé mọ̀ pé Rome was not built in a day. Gómìnà wa, wọ́n try, wọ́n ń gbìyànjú, but a kàn máa bẹ̀ wọ́n náà ni pé kán túbọ̀ bá wa tún gbìyànjú mọ́. At least àwa náà la dìbò fún wọn. Àwa la wò pé yes, wọ́n worth ẹ̀ láti jẹ́ gómìnà wa. So káwọn náà kán consider àwa náà. Since ó jẹ́ pé that is our own means of transportation. Without road, you know we cannot move. So ká máa bẹ̀ gómìnà wa náà ni pé kán jọ̀ọ́, kán rántí wa, kán bá wa wá nǹkan ṣe sí i. The roads are really bad. No doubt about that. It's really, really bad. But a máa bẹ̀ gómìnà wa náà ni kán bá wa wá nǹkan ṣe sí i. Then thank God pé gómìnà wa náà wọ́n wà níbí báyìí lénìí. So mo part of àwọn nǹkan tó máa sán bí báyìí náà, ó ṣeé ṣe kọ́rọ̀ àwọn roads àti iná wa kó jẹyọ. Tó bá jẹyọ, I know he has a listening ear. Àwọn náà máa gbọ́, wọ́n dẹ̀ máa bá wa ṣàtúnṣe.
Ní Ìjẹ̀bú Òde tiwa yìí, a fẹ́ kí àwọn gọ́vnà wa, àwọn sínétọ̀ wa, àwọn tá a yàn kán lọ ṣojú wa, kán lọ ṣojú wa l'Àbújá, kán ṣojú wa ní Abẹ́òkúta. A fẹ́ kán bá wa náà tún Ìjẹ̀bú Òde ṣe, torí pé tá a bá dábẹ́òkúta, Abẹ́òkúta fine, ó fine. Kán má jẹ́ kó jẹ́ pé ojúde ọba ojúde ọba nìkan ni gọ́vnà fẹ́ wá bá wa ṣe, ni president fẹ́ bá wa ṣe, ni vice làwọn senator fẹ́ bá wa ṣe.
A fẹ́ kí àwọn ìjọba wa, wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń ṣe é, kò ní rẹ̀ wọ́n, kí wọ́n túbọ̀ bá wa gbìyànjú sí i láti bá wa tún àwọn ọ̀nà wa ní Ìjẹ̀bú Òde ṣe. Ìjẹ̀bú Òde ti lajú, wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n kí wọ́n túbọ̀ bá wa tẹra mọ́, pàápàá the whole Ogun State, gbogbo àwọn ọ̀nà tó kù díẹ̀ kù díẹ̀ sí.
Ogun State látàárọ̀ àníná láti jẹta láti wà ń lù kò síná títí ò dáa. A bẹ̀ wọ́n pé kán jọ̀ọ́ kán bá wa tún ìlú wa ṣe, kán bá wa tún Ìjẹ̀bú Òde ṣe. Àwa tá wá láti òkè òkun, tá bá dé ìlú, tá bá ti rí ìlú bó ṣe rí, inú wa ò kì í dùn nítorí gbogbo nǹkan táwa ní nílùú yìí tí wọn ò ní níbi tá a ti wá. A lówó ju gbogbo àwọn ìlú yìí lọ, a lépo, a ní gbogbo nǹkan mèremère tí wọ́n lè fi tún ìlú ṣe, kán jọ̀ọ́ kán bá wa tún ìlú wa ṣe.
Àmọ̀ràn fúnjọba tó wà níbí nílùú yìí ni pé kí wọ́n túbọ̀ bá wa máa túlùú ṣe, gbogbo títì kan bá máa bá wa máa ṣe, kí àlàáfíà kó túbọ̀ lè jọba. Then security wise náà, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Èyí tó dẹ̀ ń jẹ́ kí ìdàgbàsókè bá ìlú ni kí continuation wà nínú ìṣesí ìjọba ti àná àbí èyí tó ṣe kẹ́yìn. Nípa ti ìjọba tó wà ń jọba ń sìn, Ó pọn dandan kí wọ́n tẹ̀síwájú nípa ọ̀nà tí wọ́n bá tí àwọn tí ó dẹ̀ṣẹ̀ ń bàjẹ́ náà kí wọ́n ṣe àtúnṣe. A kàn máa rọ aṣíwájú alára jùlọ wípé kó bá wa wo àwọn federal roads tó jẹ́ majorly láti ṣe àtúnṣe, kó ran gómìnà wa lọ́wọ́ kí ọ̀nà lè dá geere fún gbogbo àwa tí a máa máa gùn ní ìpínlẹ̀ Ògùn.
This is indeed, like the Honorable Minister said, an epoch-making event. Let me quickly go through the protocols of all those who have come from far and near to be part of this epoch-making event. Our hope, our father, our Kabiyesi, His Royal Majesty, Oba Dr. Sikiru Kayode Adetona, the Ogbagba the Second, GCON, the Awujale and Paramount Ruler of Ijebuland, supported and very ably so by his adorable and amiable wife, Olori Kemi Adetona. His Excellency, our father, former governor of Ogun State, Aremo Awujale, Aremo Olusegun Osoba, CON, CFR. His Excellency, Her Excellency, and my wife, the First Lady of Ogun State, Mrs. Bamidele Abiodun. Her Excellency, the Deputy Governor of Ogun State, Engineer Noimot Salako Oyedele, and her husband, Alhaji Bode Oyedele. Her Excellency, the wife of the Ondo State Deputy Governor, Excellency Adelami Abosede, the Speaker of Ogun State House of Assembly, Right Honorable Daisi Elemide, the Head of Service of the Ogun State Government, Mr. Kehinde Onosoya, my Deputy Chief of Staff, Dr. Toyin Taiwo, His Excellency, former Governor of Ogun State, Distinguished Senator Gbenga Daniel, the Distinguished Senator representing Ogun Central Senatorial District, Afolabi Salisu Shuaib, the former Senator representing Ogun East Senatorial District, Senator Lekan Mustapha. Permit me to also recognize the wife of our former president and former head of state, the Balogun of Owu. His wife is here representing herself and representing Baba, Chief Mrs. Obasanjo. Permit me to also appreciate and recognize all the members of the Federal House of Representatives that are here today. I'll use Honorable Femi Ogunbanwo representing the Ijebu Federal Constituency as a point of proxy to all members of the House of Representatives that are here. Permit me to appreciate and recognize the Honorable Minister of Arts and Culture and Creative Economy, Barrister Hannatu Musa, who is represented by Reverend Dr.
Ben Ogo, the Director of Cultural Industries and Heritage. We have with us the privilege of the Accountant General of the Federation, Dr. Mrs. Oluwatoyin Madein. Permit me to use Mr. Dapo Badejo, the Honorable Commissioner for Finance, and Engineer Ade Akintoye, the Honorable Commissioner for Works and Infrastructure, at the point of respect and courtesy to all members of the Ogun State Executive Council that are here this afternoon. I wish to also appreciate all members of the Ogun State House of Assembly that are here. I will use the Deputy Speaker as a point of courtesy to all other members of the Ogun State House of Assembly that are here today. All members of the Body of Permanent Secretaries, all service chiefs, members of the Ijebu Traditional Council, all regulators, members of the Council of Otunba. Permit me at this point in time to appreciate the Asiwaju of Ijebuland and Chairman of Right Foot, Dr. Sulaiman Adegunwa, and also to appreciate and recognize the Ogboni Oja of Akile Ijebu, Olorogun Dr. Sonny Kuku CFR. We have with us several members of the Otunba the Council. I use Otunba Funlola Okunowo Babashoa of Ijebuland as a point of courtesy and respect to all the members of the Otunba's Awujale Council that are here present. We have with us the Olori Omoba himself, Alhaji Wasiu Ayinde Barrister and his amiable wife. At this point in time, I would also like to recognize the executive chairman of this local government, who has been the MC and part of the organizing committee, Alhaji Emilola Guzau. We have with us the chairman of the Ojude Oba Festival Organizing Committee, who is also the chairman of the Ogun State Elders Advisory Council, Barrister Chief Oluleye Papa Okubuejo. He's here with several members of that committee. I would like to appreciate, alongside with him, Ambassador Akinsoya as well, and use them as a point of regard to all members of the Ojude Oba Festival Planning and Organizing Committee. I want to extend my regards and respect to the Chief Imam of Ijebuland, and to be part of this occasion. Mo kí gbogbo wọn o, gbogbo àwọn ọmọ ọlọ́rẹ̀, ẹ wọ̀ só o, ẹ wọ̀ só o, àkú ọdún o, àkú yèdú o, ẹbí dédé ní ẹjọ́ pẹ́ o, mo kí gbogbo wọn o, wọ́n ní gbógun rọ́pò máwọ̀dé o. Thank you very much. Thus far, my Ijebu has left me. Let me begin by first congratulating our revered Kabiyesi and Paramount Ruler, His Royal Majesty, Aláyélúwà, Ọba Dr. Sikiru Kayode Adetona, GCON, the Ojaja the Second, Agbátẹ̀wọlé, Agbátẹ̀wọlẹ̀, the Awujale and Paramount Ruler of Ijebuland, for witnessing another vibrant and colorful celebration of the Ojude Oba Festival. We also appreciate his primary role in meticulously preserving the grandeur, the style, and the substance of this magnificent event. I'd like to extend my congratulations to the Ijebu Traditional Council, the Traditional Chiefs, the Council of Otunbas, various community development associations, the Oloritun, the Otunbas, the Reverends, the Givers, all for their invaluable contribution to this annual celebration. The Ojude Oba Festival is very significant as it provides us all an opportunity to celebrate and give thanks to Almighty God for His sustenance and protection. It also furthermore allows us to continue paying homage to those He has chosen to lead us. This festival is a carnival of colors, as you can see. A carnival of tapestry, parades, majestic displays of regalia, and celebration of our identity and resilience. Ojude Oba Festival is not only a cultural heritage for the indigenous of Ijebuland, as it has now become a significant event that attracts local and foreign tourists to Ogun State. It showcases our legendary hospitality and the enviable tradition of Ijebuland to a national and global audience. This festival serves as a symbol of our unity, tourism, and a rallying point for all Ijebu sons and daughters, celebrating life and times of our tradition, our culture, and our revered Kabiyesi. It has evolved to becoming a reference festival in Nigeria and world over. Kabiyesi Awujale has utilized this festival not only as a rallying and unifying point for all Ijebu people, but also, more importantly, it has become a catalyst for the development of Ijebuland. This undoubtedly underscores the importance of preserving our tradition for future generations. On this note, I congratulate the members of the Ojude Oba Planning Committee for successfully organizing yet another well-planned festival. I also extend my congratulations to all sons and daughters of Ijebuland, both at home and in the diaspora, on the year 2024 Ojude Oba Festival. The theme for this year's Ojude Oba Festival is Unity and Harmony in Ijebuland. The gift of Ojude Oba aptly reflects the collective will of unity and harmony of the people of Ijebuland. The people of Ijebuland are known for their enterprise, their hard work, their industry, their hospitality, and they have set out this day annually to count their blessings in an atmosphere of love and togetherness. Unity and harmony are the bedrock upon which we build a thriving community. The Ijebu people have always been known for their spirit of cooperation and community development. By striving for unity and harmony, we elevate our community and set an example for others to follow. The essence of unity and harmony in Ijebuland can be seen vividly in cultural events like this festival. This festival, several years ago, began as a Muslim celebration. It has grown to include people of all various faiths, reflecting the inclusive and diverse nature of this community. The economic and social impact of the Ojude Oba Festival is profound.
It attracts tourists from across the globe, boosting local businesses and fostering economic growth. Edward Inskip, an expert in tourism development, highlighted, and I quote, "Tourism can be a powerful tool for economic development and poverty alleviation when managed responsibly and sustainably," unquote. This festival, I must say, is being managed responsibly and sustainably. The festival not only preserves our tradition, but also creates opportunities for economic advancement, demonstrating the power of unity in driving progress. As a state, we are proud that this festival has gained national and global recognition, particularly in the lifetime of our revered Kabiyesi and paramount ruler. In the UNESCO list of festivals that are recognized worldwide. As a government, we believe that this unique festival, which attracts tourists in appreciable numbers, calls for the development of complementary infrastructure, particularly road infrastructure, and the general upgrading of our environment in Ijebuland. With its rich artifacts, historic sites, and unique traditions, Ijebu is home to so many, including the Birikisu Shango Shrine, the Yemoji Natural Pool, the Iwasi Ecotourism Center, the Iwofin Waterfront, the Ebute Oni Tourist Beach, and of course, the magnificent Awujale Palace. Tourism is the fastest growing sector in today's world, and our administration is committed to place Ogun State among the world's developed tourist destinations. We are going to ensure that this festival is fully subscribed and elevated to international status. As we look forward to the future, let us remember the importance of preserving our cultural heritage and promoting unity and harmony in all our endeavors. The Ojude Oba Festival serves as a powerful reminder of what we can achieve when we come together as one people, celebrating our shared history and working towards a common goal. This sentiment echoes the words of the renowned cultural anthropologist Clifford Geertz, who stated, and I quote, "Cultural heritage is the oxygen of the soul. It connects us to our past and shapes our future," unquote. I emphasize that the state government will continue to create a conducive atmosphere for community development across the state, and I solicit the support of the people, especially all the Ijebu sons and daughters.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.